Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo olólùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá. Ipò tẹ̀ fi ń wọ́wọ́ ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àlàgùsí àrọ́wọ́ rẹ o, Àlàgùsí kúṣẹ́ o, torí pé sáfẹ́ defense Islam yìí náà, èèyàn wa tó wá gbé lọ ni I love my husband tó wá gbé, ìwọ ń gbé kó ó wá gbóǹsẹ̀sí ńlọrin, torí pé àwọn èèyàn ti ń kanta yín, ó ń ṣẹ̀ṣẹ̀ wọ́n ti ń kanta yín lórí mídíà, lórí TikTok, orí TikTok sí ilẹ̀ ibẹ̀ nílé oúnjẹ tiẹ̀ tí wọ́n gbà jẹun. Ó wá ní kí wọ́n lọ gbé wọ́n gbé lórí commander area command ní Ìlọrin. Nígbà wọn gbẹ́ni area command ní Ìlọrin, ọ̀gá ọlọ́pàá ó lẹ́sùn tán fi kàn án, ó ní ẹ̀sùn eléyìí sẹ̀sùn gidi, wípé kí wọ́n jẹ́ káwọn ó release ẹ̀. Nígbà wọ́n ní kí wọ́n release ẹ̀, nígbà tí ó fi dọwọ́ alẹ́, arábìnrin wa tá à ń sọ yìí, ó ní high blood pressure, ó sick, àwọn ọlọ́pàá tún gbé lọ sí hospital. Nígbà tí ó fi lánàá, àwọn ọlọ́pàá tún gbé padà. Nígbà tí Àlàgùsí dé police station, Àlàgùsí ó sọ fáwọn ọ̀gá ọlọ́pàá nù pé òun ò fẹ́ kẹ́ ẹ pàrọwà kankan fóun o, ẹjọ́ yìí òun fẹ́ gbé lọ kóòtù ni, pé kí wọ́n gbé lọ kóòtù láàárọ̀ yìí. Ọ̀gá ọlọ́pàá ní ẹjọ́ tó ní wọ́n gbé lọ kóòtù yìí, ó sọ pé ó mú nọ́mbà lórí fóònù, ó mú nọ́mbà rẹ ní láṣẹ, ó mú nọ́mbà rẹ wá lọ post ẹ̀ sórí péjì ẹ̀, ẹjọ́ yóò délé ẹjọ́. Àlàgùsí yarí o, ó ní wọ́n rí sùn kóòtù, wọ́n ti la àlọ́ màá wọ́n ti la mọ́ kóòtù lónìí o. Nígbà wọ́n dé kóòtù, àwọn náà gba lọ́ọ̀yà. Adájọ́ gbé ìdájọ́ kalẹ̀. Adájọ́ ní pé kí àwọn oníṣẹ̀ṣe ká mú ẹnìkan tó ní property, land property, àti level 16 officer tó ní land property ní Ìlọrin. Wọ́n sá ka àwọn ẹ̀sùn, ẹni tó lè meet up. Báwo ń ṣẹ̀ṣe bá a ṣe gbé ṣọtí tẹ́níkà mú wá, bá a ṣe gbé lọ́nu wípé ká fi gba béèlì arábìnrin lónìí. Nígbà tá a mú débẹ̀, ọ̀rọ̀ mọ́tò yípo ṣọtí tá a mú wá náà kọ́ lọ ti bí adájọ́ ṣe ní kó lọ ti ṣọtí tá a mú wá mọ́ òkè kúrá nu, ṣọtí tá a mú lọ́wọ́ àlòkè kúrá báyìí. Àwọn sọ pé àwọn lọ́ọ̀yà wa àti àwọn tó wà máa sọ pé ṣé bí n tí ẹni ká mú wá láti meet up yìí. Adájọ́ ní rárá o, àwọn ò gbà o. Kí wàá lè fẹ́ ká sí báyìí? Báwọn èèyàn wa mọ̀ sí ń bẹ̀bẹ̀ nu o. Báwọn wá ṣe ń bẹ̀bẹ̀ ń pàrọwà tán bẹ̀bẹ̀ nu tí wọ́n pe ṣé bí adájọ́ ló ní ká lọ mú nǹkan báyà sí, a sì tún mú un tán ní ká mú wá wá àti iye báyìí nínú àkáǹtì, a sì provide ẹ̀, ẹ tún lẹ̀ ní filẹ̀. Nígbà àwọn yẹn wá ń bẹ̀bẹ̀, làwọn yẹn wá ń gbọ́ pé wọ́n sọ pé in tó ń ṣẹlẹ̀ yìí ó ti lẹ́sẹ̀ míì nú o. Wọ́n sọ fáwọn èèyàn wa bẹ́ẹ̀ pé tó ṣẹlẹ̀ yìí ti lẹ́sẹ̀ míì nú, ojú tẹ̀yìn fi wò lásán bẹ́ẹ̀ kọ́ lórí o. Gbò wá ló ti rí. Báwọn èèyàn wá sàṣà yín bẹ̀bẹ̀ nu pẹ̀lú lọ́ọ̀yà wa, wọ́n bá sọ pé ó dáa, àwọn ò ní lọ já sókè kúrá, àwọn ò gbé padà police station. Lọ́la àwọn ò ní já sókè kúrá, àwọn ò gbé padà police station, pé torí ibẹ̀ ṣe ń ṣe yìí. Tèmi ti yín tòótọ́, wọn ò tí ì fi èèyàn wa tí wọ́n gbélé o. Àlàgùsí ò gbà o, ó ní wọ́n fi lẹ̀ o. Adájọ́ tún fún condition, wọn ò tún fi lẹ̀ o. Èèyàn wa yóò tún custody wọn lálẹ́ yìí. Bí abọ́lọ̀ bá jẹlẹ jẹ́ wọn ò fi lẹ̀ lọ́la o. Ṣùgbọ́n tèmi fi wá sọ̀rọ̀ yìí ni pé sẹ́ẹ̀rí pé ó ti dọ́wọ́ agbára báyìí, ó sì dọ́wọ́ agbára tó lò fáwọn oníṣẹ̀ṣe o. Níta àti sọ lójoojúmọ́ náà nù. Àwọn kinní wọn ò ṣe bá ṣe dìbéètì, wọn ò sọ̀rọ̀ ẹ̀yìn. Ẹgbẹ́ àwọn gbogbo ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ẹ wà ní orí mídíà, ẹ̀yin ẹ máa ṣètò yín lọ, àwọn ọlọ́pọlọ ń gbọ́ yín, ẹ má bá nǹkan nu wọn lọ dìbéètì dìdìrìn. Àwọn oníṣẹ́ gbogbo àwọn kọ́sítọ́mù àwọn tán so mọ́lẹ̀ lẹ̀ ti ń tú. Wọ́n rò pé kẹ́ ẹ tó tú wọn tán, bó ṣe káwọn gbogbo ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀ tẹ́ wà ní mídíà, òun náà ti ń gbé alẹ́ kọ̀ọ̀kan yìí o, nílùú tó lọ́ba tó níjòyè.
Wọ́n ti rí pé iṣẹ́ ti ń já, wọ́n gba lẹ́yọ̀ kan. Ṣùgbọ́n èyí tó wá dùn mí jù fún wọn náà ni pé wọn mọ̀ pé pẹ̀lú ohun táwọn ń ṣe yìí, wọ́n tún iṣẹ́ ọ̀tún máa já lọ ni. Bẹ́ẹ̀ ṣe ń gbèyàn sí níṣẹ́ ń já sí. Táwọn ọlọ́ọ̀nì kẹlẹ́ gbé ẹ̀wá dúró yẹn tẹ́ tó jáde. Ẹ tún gbọ́dọ̀ Yorùbá, àwọn èèyàn tún jáde sí àlọ́ ìmọ̀ àlẹ́ tún gbé yìí. Nígbà tó ń bá fi jáde, ẹ tún dáwọ́ àdúrà àwọn èèyàn tí ó jáde nínú ẹ̀sìn yìí. Ẹ wà sí ẹ mọ̀ pé ẹ ti kẹ́ran, ẹ ti rọ́nà. Ìjọba Nàìjíríà, ẹ gbà wá o. Wọ́n ti mọ́ fọwọ́ lọ́wọ́ gbá wa lójú ńlọrin, wọ́n tún fi ń gbá wa o. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé, ẹ gbà wá o. Gbogbo àtàwọn tí wàá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe lọ́nláìn báyìí, ó kú ká mọ sákì. Ẹ dákun, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, ìran káàárọ̀ oòjíire, ẹ gbà wá o. Ẹ má jìyà kó jẹ́ àwùjọ àwọn oníṣẹ̀ṣe gbé o. Ojú òní tiwa o. Ẹ dákun, àárọ̀ yìí ni o. Ẹ ṣàánú wa o. Ẹ gbà wá o. Ẹ gbà wá o. Gbogbo àgbáyé, ẹ gbà wá o. Ojú òní tiwa o. Láṣẹ lọ́wọ́ inú rẹ̀, láṣẹ lọ́wọ́ Fá. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ojú tẹ́ ń wò ní fọ́, èyí tẹ́ ń gbọ́ ní di. Bó bá ṣe ń lọ nípa ìyẹn tó ń ṣẹlẹ̀ ńlùú Ìlọrin láàmú já yín sí. Ojú òní tiwa o. Ẹ ṣé, àdúpẹ́ o. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ BP knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP knockout combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a dì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.